Ìpínlẹ̀ Ọ̀yọ́ lè tẹ̀síwájú. Ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní kòkòrò. Òkè tó ga jùlọ lórí ilẹ̀. Ta ló lè gbẹ̀gbẹ̀ Ọ̀yọ́ dé? Ṣèyí Mákindé náà ni. Ìpínlẹ̀ Ọ̀yọ́ lè tẹ̀síwájú. Ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ké kòkòrò. Òkè tó ga jùlọ lórí ilẹ̀. Ta ló lè gbẹ̀gbẹ̀ Ọ̀yọ́ dé? Ṣèyí Mákindé máa rí. Ìyàdó ọmọ Mákindé. Ṣèyí Adébú ọmọ Mákindé. Ó ní gbogbo Ọ̀yọ́ láti fẹ́. Pátápátá ṣàlẹ̀ òun lè ṣe.